Tutti boy.
Pẹ̀lú mi, pẹ̀lú mi,
Lágége.
Pẹ̀lú mi, pẹ̀lú mi. Fàyọ.
Bàbá landlord.
Kí ló ṣe é?
Ẹ̀yin rè. Bàbá landlord.
Pẹ̀lú mi.
Ẹ mà ti yà lẹ́nu.
Mo wá.
Bàbá landlord. Ẹ mà ti fine.
Kí ló ṣe? Kò sẹ́ni tọ́lọ́hun ò lè lò.
Ṣé ilẹ̀ ní mọ́tò yìí?
Kí ló ṣe? Power bike mi rè é, eléyìí ò ṣe mọ́tò.
Kò mà sí yóò tí ò bá lè ní mọ́tò láyé.
Kò sí.
Bàbá landlord. Bàbá landlord, mo ti
Èèyàn mi ní ìfẹ́ ni tí kọ́kọ́ ṣá mi jẹ náà. Ṣá mi jẹ, ṣá mi jẹ. Ó yá, wọnú mọ́tò. Next hotel à ń lọ báyìí.
Èmi kò máa bá yín.
Wọlé, wọlé.
Bàbá landlord. Ah, kò mà sí bá yémi ti da lé ní.
Bọ́lẹ̀.
Kí bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Ẹ bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀. Bàbá landlord.
Má worry.
Bàbá landlord.
Má worry. Ah, àjọ máa délé náà ni.
Ọjọ́ ẹ̀, ah, ẹ̀yin ni mọ́tò yìí.
Èmi ni mo ní mọ́tò, power bike mi lélẹ́yìí. A máa délé.
Sí bàbá landlord.
Wọ́n gan mọ̀, èmi kò miss ẹ̀.
Mi mọ̀ pé ẹ lè ra mọ́tò láyé.
Wisdom man. What's that? Tàdélé, tàdélé, má balẹ̀kùn jẹ́. Wèrè, what's your problem? What's your problem? What's your... Mo ń bọ̀ o, máa.
Calm down, calm down, calm down.
Má bá ní.
Baba landlord.
Mo ń bọ̀, what's your problem?
Yes. Is it láì mọ̀ ilẹ̀ yìí? Mo yá yín mọ́tò láti Ìbàdàn, àṣẹ wa rí yín lẹ́kọ̀ọ́.
Bàbá landlord, kí ló ṣẹlẹ̀?
Má bínú, wọ́n fẹ́ yá mọ́tò mi.
Ẹ àti fẹ́ yá mọ́tò.
Wọ́n fẹ́ ya mọ́tò. Wọ́n fẹ́ ya mọ́tò. You think that you see me, you see me that I be like somebody that.
Má dà wọn lò, wọ́n fẹ́ yá mọ́tò mi.
Mo fẹ́ yá mọ́tò.
Wọ́n fẹ́ ya mọ́tò. You think say I'm just ordinary officer?
Fún mi kọ́kọ́rọ́ mọ́tò mi, my friend.
Do you think I'm just ordinary officer that I come and meet you?
Fún mi kọ́kọ́rọ́ mọ́tò mi.
Bàbá landlord.
I tell you, anything you say will be used against you in all the court of law. Will be used against you.
Ẹ má gbé lọ, bàbá landlord.
Go enter the car.
Bàbá landlord.
Tenant. Tenant.
Aláìdá.
Tenant.
Bàbá landlord. Wọ́n máa gbé mọ́tò yìí lọ, ẹ̀ nígbà lọ́wọ́ wọn lọ.
Tell me, no, no, no. Next time I will gun you down. I will shoot you.
Agbáya ni, aláìdá ni.
I tell you, I will gun you down next time you try it.
Yes.
Try something with
Yes, òun lẹ́ ń gbọ́ yẹn o.
Tenant.
Bàbá landlord. Mọ́tò lọ. Ah. Bàbá landlord.
Ṣé mo rí 200 lọ́wọ́ ẹ̀ náà kí n tẹ̀ fi kọ́kọ́ dé Ìbàdàn, máa sort things out. Ó mọ̀.
Àbá ṣí èrè ní ní abẹ́ ìyá wèrè ni. Kémi ya yín 200 naira, ṣọ̀pọ̀ lọ́dẹ̀ máa pa yín ni. Àṣé ẹ̀ tiẹ̀ lówó lọ́wọ́. Ṣé ẹ rò pé mo like yín ni? Ẹ máa wọ bàbá wèrè yìí. Torí mọ́tò tẹ̀ mọ́ tẹ́mi máa rí lọ́wọ́ ẹ máa ṣe tẹ̀lé yín àti ta irú yín lọ sọ gbòòrò.
Ẹ fi dé Ìbàdàn.
Tí ẹ ṣètè bá tẹ̀ fáwọn ẹni kémi ya yín 200 naira, ṣọ̀pọ̀ lọ́dẹ̀ máa pa yín. Ẹ wá sọ pé èmi kémi wọnú mọ́tò ká wá lọ sí nẹ́ẹ̀sì, àṣẹ ẹ̀ tiẹ̀ lówó lọ́wọ́. Ẹ lówó lọ́wọ́. Ẹ má worry ẹ̀ tó wá tó yẹ kẹ́ lọ ta léyìn, ẹ má ṣe bàbá landlord lórí burúkú ẹ̀ ní mọ́tò. Ṣẹ́ṣẹ̀ṣ ló wà lẹ́yìn ọ̀run yìí tó yẹ kẹ́ lọ ta léyìn kẹ́ fi ra mọ́tò, àwọn wèrè á ṣe ẹ̀dá. Tí ẹ kú òkú.
Ìwọ gan ò sure gan, ò sure.
Wèrè ní ẹ̀dẹ̀ máa jóná ni.
Ebu péré kò tẹ̀lé 200 múlẹ̀ wéé ní èmi pọ̀ wọ́n gan ò sure. Ah! Kánà wèé tẹ̀bínú dì mí mọ́ ẹrù ká tẹ̀jọ́ dé Ìbàdàn padà. Ah! Báwo ṣe fẹ́ ṣe àmì? Máa fẹsẹ̀ rìn. Ah! Kò sí wàhálà, máa fẹsẹ̀ mi cruise ẹ̀ náà ni. Ah!